Ọmọ ọ̀dọ́ fẹ́ fún ọ̀gá ẹ̀ ní májèlé jẹ ló bá rọ nǹkan oṣù sínú ike epo pupa. Kò sẹ́ni tó máa wo fídíò oníṣẹ́jú díẹ̀, ìyẹn fídíò clips kan tó gba orí ẹ̀rọ ayélujára kan láìpẹ́ yìí tí kò ní gbà pé ohun aburú gbáà ní ọmọ ọ̀dọ̀ kan, Omidan Faith Adushi, tó fẹ́ fún ọ̀gá rẹ̀ ní májèlé jẹ fẹ́ ṣe fún ọ̀gá náà. Ṣe ni ọmọ ọ̀dọ̀ ọ̀hún rọ nǹkan oṣù rẹ̀ sínú ike epo pupa kan tí ọ̀gá rẹ̀ máa ń lò láti fi dáná oúnjẹ kó tóó di pé ọwọ́ tẹ̀ ẹ́. Nínú fídíò ọ̀hún ni àwọn kan tọ́rọ̀ náà ṣojú wọn ti ń bi ọmọ ọ̀dọ̀ náà tọ́jọ́ orí rẹ̀ kò ju ọmọ ọdún 15 lọ pé kí lohun gan tí ọ̀gá rẹ̀ ṣe fún un kó tóó di pé ó rò ó lọ́kàn ara rẹ̀ láti hu ìwà ọ̀dájú bẹ́ẹ̀ fún un. Aláròyé gbọ́ pé ọmọ òun ṣe nǹkan oṣù lọ́wọ́ ni nígbà tí ọ̀gá rẹ̀ sì rán níṣẹ́ pé kó da epo pupa kan tí wọ́n ń lò láti inú kẹ́ẹ̀gì ńlá sí ti kékeré kó lè rọrùn fún wọn láti máa rí i lò. Ṣùgbọ́n èyí tí Faith bá fi ṣohun tí ọ̀gá rẹ̀ sọ pé kó ṣe, ṣe ló gba kọ̀rọ̀ kan lọ tó sì lọ yọ nǹkan oṣù rẹ̀ nínú kọ́ọ̀bù kan tó sì dà á sínú kẹ́ẹ̀gì epo pupa náà fún ọ̀gá rẹ̀ láti jẹ. Ọlọ́run ọba tó máa kó ọ̀gá òun yọ lọ́wọ́ ewu ló jẹ́ kí ọ̀gá náà wọnú ilé wá lákòókò tó ń ṣiṣẹ́ aburú náà lọ́wọ́, tó sì rí kọ́ọ̀bù kékeré kan tí Faith gbé lọ́wọ́ tí ẹ̀jẹ̀ nǹkan oṣù wà nínú rẹ̀. Lójú ẹsẹ̀ ni ọ̀gá náà ti fi gbé ta kí àwọn èèyàn gbà òun sílẹ̀ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ̀ yìí. Gbogbo bí wọ́n ti ṣe ń bi léèrè ẹni tó rán níṣẹ́ aburú ọ̀hún tàbí ohun tí ọ̀gá rẹ̀ ṣe fún un ní ọmọ ọ̀dọ̀ ọ̀hún kò rèsì gidi kan wí rárá. Ó ti ń wò pàkó lákòókò tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.